Ẹ sọ̀kalẹ̀.
Orí òkè àrí mo wà yìí o.
Alẹ́ pẹ̀pẹ̀, alẹ́ pẹ̀pẹ̀.
Ẹ̀rí gbé mi wá o bí aṣọ. Àrà wù lájàrá fatura.
Kábíyèsí Olódùmarè.
Ẹ̀rí olókìkí kú làwùjára bá wàtàrà gàrà fàjà nání.
Agbára tí gbé agbára mì lórí òkè.
Ẹni tó ta àtọ́mọ̀ bí ẹni tàṣọ ìbàrẹ̀.
Wòlíì olókìkí Táíwò Iyọ̀, ẹ máa wọlẹ̀. Bàbá orí òkè, ẹ máa wọlẹ̀.
Wàlíyá kàdá mi jura mi wàkàdà mínú jà alimu maka àbàdo yá kàdá mi.
Kábíyèsí Ọlọ́run. Ẹ mọ̀ ká ẹ kú rọ̀lẹ́, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàárọ̀ nílẹ̀ ibòmíì. Ibi ọba kọ sí ọmúkáìlà mú tiẹ̀ ni mo gbé wòlíì olókìkí yìí dé. Tá a là ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ẹ ti rí kò tójọ́ mẹ́ta bàbá rẹ̀ ní tọ́pẹ́ kú láti làákìrẹ́ nílẹ̀ Oòduà. Wòlíì Iyọ̀, ẹ mọ̀ wọlẹ̀.
Ọlọ́run ayérayé, Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run àṣẹ, ògo ní fún orúkọ rẹ. Mo dúpẹ́ nítorí pé o máa ń gbọ́ tèmi ní ìgbà gbogbo. Ògo ní fún orúkọ rẹ. Gbogbo ìwọ ìṣẹ̀dá tó o lè rí àmì ṣe, tó o lè ṣí àgbólóhùn àdúrà yìí, ọ̀rọ̀ àṣẹ àkọ́kọ́ rẹ o. Májẹ̀mú tí wọ́n fi ti ayé rẹ pa wípé kó o máa gbé ìgbé ayé ìkórìíra, lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run kò fi iná já dànù.
Amen.
Gbogbo aṣọ ìkórìíra lára rẹ tí o fi mú àmúbọ́ ọkọ, tó o fi mú àmúbọ́ aya, tó o fi mú àmúbọ́ iṣẹ́, tógo rẹ fi dogo àmúbọ́ lónìí, lórúkọ Jésù, agbára Ọlọ́run kò bọ́ dànù.
Amen.
Lórúkọ Jésù, wàá dòmìnira.
Àmín.
Lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ.
Àmín.
Ògo ni fún orúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Máa ṣe àpọ́gàmù ìwọ mísà, ó máa gbóná gan sà. Olúwa tú àwọn àṣírí kan fún mi níbí lónìí. Ìwọ tó lè rí prógrámù yìí ṣíà, kò rí pé ó ṣíà ní ìgbà 11. Oh my God, ó máa lágbára díẹ̀ sà.
Ìgbà 11.
Bẹ́ẹ̀ ni sà.
Ó lé dìde.
Àà, èdìdì tó rọ̀ mọ́ lágbára sà. Olúwa ní òun fẹ́ tú àjàgà ogun aṣọ ìkórìíra lọ́rùn àwọn ènìyàn, ṣùgbọ́n ran ẹnìkan náà lọ́wọ́ kí ìrànlọ́wọ́ àti bọ́ aṣọ ìkórìíra tiẹ̀ náà lè tètè yá. Àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn èèyàn rẹ̀. Méjì 11 ni kò ṣíà ẹ̀, ṣíà ẹ̀ ní ìgbà 11, kó wá wo ṣe agbára Ọlọ́run yóò dára fún ọ.
Bàbá. Kí ni wọ́n ń pè láṣọ kórìíra gan-an?
Dádì sà, aṣọ ìkórìíra jẹ́ nǹkan tó ní agbára, pàápàá jùlọ nínú ayé àwọn ọmọ ológo tó gbògo wá sáyé tí wọ́n dẹ̀ ṣetán láti rógo lónú ayé sà.
Oh.
Aṣọ ìkórìíra jẹ́ aṣọ tí a ò lè fojú rí, ṣùgbọ́n tí wọ́n máa ń gbé wọ ènìyàn tí wọn ò fẹ́ kó rógo àbáwáyé ẹ̀, tí wọn ò fẹ́ kó rí lò.
Tẹ́lọ̀ wo ní ràn ta ní gbé wọ̀nyàn lọ́rùn?
Ah, máa sádàyà kàlíbà yá kàsáìdàyà gàbà. Oh, àwọn agbára òkùnkùn ní télọ̀ tó máa ń rán aṣọ ìkórìíra fún àwọn ẹ̀dá ènìyàn.
Àwọn agbára òkùnkùn.
Agbára òkùnkùn ní sà.
Oh. Tí wọ́n bá rán sọ nǹkan, wọ́n á máa wẹ́ ni wọ́n gbé bọ̀ lọ́rùn káàkiri.
Sà.
Àbí wọ́n máa ń wọn sáìsì èèyàn wọ́n tó rán?
Àwọn ti mọ sáìsì, àfi téèyàn ò bá díjú tí ò bá sùn lókù.
Tó bá ti dijú, tó bá ti sùn.
Bíbélì náà sọ, ó ní nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fọ́n èpò sínú àlìkámà, ó bá tiẹ̀ lọ. Àfi tó ò bá díjú, tó ò bá sùn ni wọn ò ní ní sátáláìtì tí wọ́n fi wọn gbogbo tó fẹ́ wọ̀nù ayé nìyẹn. Àfẹni tí agbára Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀ nìkan ni wọn ò ní rí sáìsì tiẹ̀, tàbí kán ti ran tẹ́lẹ̀ kọ́lọ́run ti bọ̀ dànù kúrò.
Wọ́n á máa fi sátáláìtì wáyé èèyàn.
Ah, dádì, kódà ó ju ti CCTV camera lọ.
Ẹ̀ sáà wò.
Oh my God, wòmí sà, àwọn ènìyàn kan wà nú ayé sà tó jẹ́ wípé gbogbo ìrìnsí wọn, gbogbo ìṣesí wọn, gbogbo ọ̀nà tí wọ́n ń tọ̀, wọ́n á rò pé kò sí ayé. Wọ́n á rò pé kò sí ogun, torí pé tán bá ti náwó sí, yóò ti tẹ̀ wọ́n lọ́wọ́. Tí wọ́n bá ti Báyìí yóò ti láṣeyọrí.
Kábíyèsí Ọlọ́run. Oh.
So wọ́n ti gbàgbé pé àwọn kan wà sà, oh my God, tó jẹ́ pé gbogbo iṣẹ́ tí wọ́n láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru ni kí wọ́n máa monitor ìrìn àjò. Àwọn yẹn gangan ni àwọn tá a lè kà gẹ́gẹ́ bí sátáláìtì tí wọ́n ń wo ìrìn àjò ayé ènìyàn. Ẹnìkan máa ṣàmì, ṣó ti ṣí ẹ̀ ní ìgbà 11? Mo sọ pẹ̀lú àṣẹ tó ń gbé nínú àṣẹ tó ń lu àṣẹ sọ̀rọ̀, láti òní lọ, ogun tí wọ́n sọ pé wàá bá kú, ogun tó ń pa ọ́ lẹ́kún sórí ṣíà, lórí iṣẹ́ ni, lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, òun wá ọ̀nà àbáyọ ni, òun lé promotion ni, òun léwé àṣeyọrí ni, lórúkọ Jésù, ogun yẹn máa ṣẹ́ nínú ayé rẹ lónìí.
Bàbá Tóyìn Smith ń wò yín láti Amẹ́ríkà, ẹ bá ń gbàdúrà fún.
Oh, màmá dáadáa, mo gbàdúrà fún yín màmá yìí lórúkọ Jésù. Ẹ ti wà lókè, ẹ ò ní jábọ́. Àdúrà tí mo sábà máa ń gbà fún yín ní gbogbo ìgbà, kò rọrùn fún ẹni tó ní kó da láìní nǹkan. Ogun tó burú jù nìyẹn sà. Kò rọrùn fún ẹni tó wà lókè kó jábọ́ sà.
Bukola Adédoyin ń wò yín, ẹ bá ń gbàdúrà fún.
God bless you, mọ́mí Bukola Adédoyin. Mo gbàdúrà fún yín láti òní lọ, ohun rere tí ọkàn yín fẹ́ ṣùgbọ́n tí ò tí ì sí lónìí, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún yín.
Arékè mọ̀ ṣe Ọládìméjì ó ń wò yín.
Arékè má ṣe Ọládìméjì, mo gbàdúrà, pàkúté ogun tí ayé dẹ sílẹ̀ yẹn, lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run kó túká níwájú yín.
Adérẹ̀mí Sakirat Tóyìn, Sakirat Tóyìn, ó ní ẹ gbàdúrà fún.
Adérẹ̀mí Sakirat Tóyìn, mo pàṣẹ láti òní lọ, agbára tó lòun fẹ́ da ilé rẹ rú lónìí, agbára yẹn, iná jó dànù.
Rónkẹ́ Adédìran ní ẹ gbàdúrà fún.
Rónkẹ́ Adédìran, màsádàlíkà oríbayaka ṣáìdáyàgà, gbogbo àmì tó fà ọ́ lé ogun lọ́wọ́ lónìí, agbára ọ̀run kó parẹ́.
Nurudeen Ọlátúbọ̀sún Ayílára ní ẹ gbàdúrà fún.
Nurudeen Ọlátúbọ̀sún Ayílára, gbọ́ ọ̀rọ̀ Olúwa o, lórúkọ Jésù, ogun tó ń takò àyànmọ́ àtìṣẹ́dá rẹ lónìí, ogun yẹn fàyè rẹ sílẹ̀. Ẹ máa ṣe ẹ̀ ní ìgbà 11. Ẹ máa ṣe ẹ̀.
Bándélé Olúwatóbi ní kẹ́ gbàdúrà fún.
Bámidélé, mo pàṣẹ sínú ayé rẹ láti òní lọ, ogun àlákàlà yẹn lónìí, ó fàyè rẹ sílẹ̀.
Adéwálá ọmọ ọba ní kẹ́ gbàdúrà fún.
A máa sàdá gàba adé adé.
Wàhálà ọmọ ọba.
Ọláìlọ́wọ́lá ọmọọba, mo gbàdúrà látòní lọ o, ogun ìjákulẹ̀ lórúkọ Jésù, ó fàyè yín sílẹ̀. Ẹ ṣí ẹ̀ ní ìgbà 11.
Aṣọ kórìíra ẹ̀bẹ́ wọn bá gbé wọ̀nyàn tán, irú àpẹẹrẹ àmì wo ni ó mọ̀ ṣẹlẹ̀?
Ẹ ṣe sà. Màmá kan pè mí láìpẹ́ yìí. Màmá yìí bá bẹ̀rẹ̀ sí ní sọkún, ó ní, "Daddy, ẹ jọ̀ọ́, ta lòun ṣẹ̀ ẹ́ sà? Ta lòun ṣẹ̀ ẹ́?" Ó ní ẹ jọ̀ọ́, bóyá kẹ̀dẹ̀ tí ẹ̀ kọ́kọ́ bá òun yí ayé òun wò pé ṣóun ní ẹ̀mí tí ò dá ni. Mo ní, "Mọ̀mọ́, tí n bá rí, màá sọ fún yín. Mo rí i pé kódà ẹ máa ń fẹ́ láti ran àwọn èèyàn lọ́wọ́, ṣùgbọ́n aṣọ ìkórìíra ni wọ́n gbé wọ̀ yín. Òun ló fà á tó fi dàbí pé wọ́n ní, daddy, iṣẹ́ kan kì í di oṣù 2 lọ́wọ́ àwọn." Bẹ́ẹ̀ ni sà. Ó ní wọ́n á ṣàwá ọ̀nà kọ̀nà láti lé wọn. Ó ní ẹ tún wá wò ó, ẹ tún wá wò ó, daddy, ìgbéyàwó àwọn mà ti wọ 30 years, àwọn ò mà gbádùn ọkọ mọ́, àwọn ò gbádùn ọkọ àwọn mọ́. Kò dẹ̀ sí, àwọn máa ń forí ṣe, àwọn afọrùn ṣe. Daddy, ẹ jọ̀ọ́. Ó ní kò sẹ́ni tó wá lè gbàdúrà fáwọn tí wọ́n ní kọ́kọ́ rí ìkórira nínú ìrìn àjò ayé àwọn. Ẹnìkan máa ṣàmì, ẹ̀tọ́ rẹ tí wọ́n gbà lọ lọ́wọ́ rẹ, lórúkọ Jésù, á dá padà fún ọ. Olúwa sọ fún mi pé ẹnìkan gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ wípé wọ́n ti gba ẹ̀tọ́ kan lọ lọ́wọ́ rẹ tó o dẹ̀ tí ń pòǹgbẹ fún láti gbà á padà. Mo sọ ọ́ pẹ̀lú àṣẹ Olódùmarè, lórúkọ Jésù, ó yá, gbà á padà. Ilé ọkọ rẹ tó ń dàrú yẹn, ibi iṣẹ́ rẹ tó ti dàrú mọ́ ọ lọ́wọ́, lẹ́tà ayọ̀ tó ń létí wò tí ìyọ̀ǹda fún ọ yẹn, lórúkọ Jésù, agbára Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ọ. Ṣíẹ̀, ṣíẹ̀, ṣíẹ̀ nígbà 11.
Ọ̀dà ẹni ẹ̀wá kọ̀rọ̀ ó lè bá a yá. Bí ìkórìíra bá wọnú ayé èèyàn, irúfẹ́ àwọn nǹkan wo ni máa dàrú, ntọ́ bá ń lé wo ni máa gbàdànù lọ́wọ́ èèyàn?
Ẹ ṣe sà. Tí ìkórìíra bá ti wọnú ayé ènìyàn, fún àpẹẹrẹ sà, Ẹni tó bímọ, ó wá lọ gbàárù. Nígbà tó wá gbàárù pé aláwọn ọmọ yìí ò gbọdọ̀ má ṣoríire, àsìkò táwọn ọmọ wa ń ṣoríire tó yẹ kí wọ́n fọkàn balẹ̀ kán fẹ̀yìntì kán wá máa jẹun, ìgbà yẹn náà wọ́n á ríran sáwọn ọmọ pé wo ìyá yín yẹn o, ọ̀rọ̀ wà ń bẹ̀ o, àní sọ jù bẹ́ẹ̀ lọ o, ṣé àwọn ọmọ ò ní máa wádìí? Ló bá dé pé àwọn ọmọ bá bẹ̀rẹ̀ sí ní sáfòbí, òbí tó yẹ kó máa jẹ wọn mọ́. Aṣọ ìkórìíra ni òun ló fà á ló lè mú kéèyàn jìṣẹ́ jìyà lórí ọmọ, ṣùgbọ́n káwọn ọmọ kọ̀yìn sí. Aṣọ ìkórìíra ló lè mú kó o ṣe gbogbo ìgbìyànjú lórí ọkọ, at the end of the day kó padà já sí pàbó. Aṣọ ìkórìíra ló lè jẹ́ kó máa apply, bóyá èèyàn wà lókè òkun, ó ti tó ẹ̀kẹta tóun ti ń apply fún ìwé wọn máa fóun. Ìkórìíra ni. Kí ló dé tó fáwọn kan tán fún wọn? Ẹlòmíì sà, bóyá oní contract, àwọn tó jẹ́ pé wọ́n ń supply ẹ tẹ́lẹ̀ tàbí tí wọ́n ń gbéṣẹ́ fún ọ tẹ́lẹ̀, ó kọ̀ dẹ̀ kan náà ó kọ̀ rọ́pọ̀lọpọ̀ wọn mọ́. Iṣẹ́ wa bẹ̀rẹ̀ sí ní di gbèsè mọ́ ọ lọ́wọ́. Ìkórìíra ti wọlé ni, torí pé tí ìkórìíra ò bá sí nínú ìrìn àjò yẹn ni, kí ló fẹ́ fà á láìsí pé ẹjọ́ níjà kan ti tẹ́lẹ̀ tí wò fi ní bẹ́ẹ̀ dòwò pọ̀ mọ́? Tí ìkórìíra bá ti wọlé sàdádì, gbogbo téèyàn fọjọ́ ayé èèyàn kó jọ, wọ́n lè jẹ́ ó tán lójú ayé ènìyàn.
Kábíyèsí Olódùmarè.
Ìkórìíra, nǹkan tó ń pè ní ìkórìíra nìyẹn, torí pé n tó yẹ kó máa pọ̀ sí yóò máa ná jáde, èmi ò ní wọlé. Ẹnìkan máa ṣàmì, gbogbo bí tí aṣọ ìkórìíra ti sọ ẹ́ di ẹni ilẹ̀, látòní lọ, ọwọ́ agbára Ọlọ́run kò gbé ọ dìde padà.
Amen.
Tí ìkórìíra bá wọ inú àyànmọ́ ènìyàn, a kàn máa fetí gbọ́ gbélé bá jíṣẹ́, kódà ẹni tó pè gan lè kọjá lẹ́gbẹ̀ẹ́ kó ríran sí ẹ pé ah, ògo ló pọ̀ tó báyìí, ṣùgbọ́n ògo wọn a máa béèrè pé ẹdùn náà ṣèṣe pé wọ́n ka newspaper fún mi. Ó sì lógo lóòótọ́, ṣùgbọ́n ìkórìíra wà lára rẹ̀, kò jẹ́ kógo lè farahàn. Ẹnìkan máa ṣàmì, gbọ́, gbogbo bí tán parí iṣẹ́ ayé rẹ sí, ṣé o ti ṣí ẹ̀ bá mi ṣí wo mi sà, rán àwọn èèyàn lọ́wọ́, gbogbo WhatsApp tó wà, ṣí ẹ̀ síbẹ̀, jẹ́ kó wò ó. Testimony pọ̀, testimony pọ̀. Àìmọye lómi á ní àdádì wọ́n ṣe program yín sínú WhatsApp mi ni mo kàn click lórí ẹ̀ tí mo dẹ̀ wò, Ọlọ́run dẹ̀ gba ògo nípa àdúrà tẹ́ gbà fún mi. Ìwọ náà ran àwọn kan lọ́wọ́ nípa ṣíṣe bẹ́ẹ̀, ayé tiẹ̀ náà ń gba ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run ni. Mo pàṣẹ lẹ́ẹ̀kan sí, àní ogun tó lóun ò ní jẹ́ kó o bọ́ ń bẹ̀ lónìí, iná Ọlọ́run kó run wọn dànù.
Béèyàn bá wá mọ̀ pé aṣọ ìkórìíra wà lára òun, kí lọ̀nà àbáyọ?
Ẹ ṣe sà, ọ̀nà àbáyọ tí ènìyàn nílò àkọ́kọ́ ni pé o gbọ́dọ̀ mọ Ọlọ́run ní Ọlọ́run. Bẹ́ẹ̀ ni sà, ọ̀pọ̀lọpọ̀ gan-an mi ò fẹ́ lè sọ pé wọn ò gbàgbọ́ pọ́lọ́run wà mọ́. Kí nìdí? Wọ́n ti gbìyànjú, gbogbo ipá wọn ti pin. Wọ́n wá máa wò pé bóun ló ṣe jẹ́, sọ́lọ́run tiẹ̀ wà gan mọ́, sọ́lọ́run tiẹ̀ ń dáhùn gan mọ́. O gbọ́dọ̀ sì mọ̀ pé Ọlọ́run sì ń bẹ. Àìtí ìrí ọ̀nà àbáyọ, o ò tí ì pàdé ẹ̀ tọ́lọ́run rán sí ọ ni o. Bẹ́ẹ̀ ni, èyí tí mo sì máa ń sọ gbogbo ibi tí n bá dé, màá sọ pé wò ó, ọjọ́ tó o bá ti sọ pé ẹ àdúrà ti sọ ò tí ẹ pè mọ́, ò wọ́nà àbáyọ mọ́, ìjọ ẹ fúnra ara ènìyàn lèèyàn ti mú ọwọ́ ara ẹ̀ báyìí tó ti kọ nǹkan míì kí má sọ lórí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni sà, fúnra ara owó.
Ìjọ tí à ń bá lóun ọ̀gbàdúrà mọ́.
Ọjọ́ tó bá sọ pé ò ṣe mọ́, bẹ́ẹ̀ ni, torí pé àsìkò yẹn nù Sátánì máa dùn, yóò wò pé eléyìí ti di condemn, ó ti di condemn, so wọ́n ti wò pé ò ṣe má bí. So o gbọ́dọ̀ máa tiraka ní gbogbo ìgbà. Àkọ́kọ́ ni pé o gbọ́dọ̀ mọ Ọlọ́run. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀ ni pé o gbọ́dọ̀ gbàgbọ́ síbẹ̀. Ẹgbẹ́ o gbọ́dọ̀ gbàgbọ́ síbẹ̀, even nínú àìtí ìṣẹ̀lẹ̀, o gbọ́dọ̀ sì gbàgbọ́ pé yóò ṣẹlẹ̀. Ìgbàgbọ́ tó sọnù yẹn kò lè ràn yín lọ́wọ́, dádì mi, màmá. Ìgbàgbọ́ tẹ́ sọnù yẹn kò lè ràn yín lọ́wọ́. Lóòótọ́, oríṣiríṣi lẹ ti bá pàdé, a máa ń gbọ́, kò sí ẹ ti bá pàdé, bá ṣe gba yín sọ̀tún, wọ́n gba yín sósì, bẹ́ẹ̀ ni kò yẹ yín. Aṣọ ìkórìíra máa tàyàn sọ́wọ́ èké wòlíì. So bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Èké wòlíì wà.
Ah, rẹpẹtẹ. Oh my God, àdúrà kan tí mo máa ń gbàjù fáwọn èèyàn òun ni pé ogun tí ó sọ ẹdẹrù wòlíì, lórúkọ Jésù, Ọlọ́run kó bẹ́ẹ̀ ṣe ogun yẹn.
Amen.
Ó pọ̀ dádì, tábà ní ká tẹnu bọ̀ àní kúrò ń bí sà.
Ilẹ̀ oṣù.
Bẹ́ẹ̀ ni sà, àwọn táyé wọn, oh my God, ẹ má jẹ́ máa sọ̀rọ̀, orí afẹ́fẹ́ la wà. Ayé wọn ò lè bójúmu tí wọ́n fi kú, Torí pé gbogbo ohun tán bá fi ayé wọn kó jọ, ojú ẹ̀mí wọn náà ni ó ti bàjẹ́. Àwọn kan ò fẹ́ gbàgbọ́ mọ́ nínú àti pè ránṣẹ́ Ọlọ́run nítorí àwọn èké wòlíì. Màmá kan pè mí lánàá, ó ní àdádì òun ti message mi láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, ṣùgbọ́n òun wá rí i pé láti ìgbà tóun ti message mi, òun ò mọ̀ọ́mọ̀ pè mí. Ó lóun ò wá, ó ní gbogbo ìgbà mo máa ń fàdúrà ránṣẹ́ sóun. Ó ní gbogbo prayer point, àdúrà tí mo wá máa ń gbà fóun, dádì, níwájú ọba onímájẹ̀mú tí mi gbọ́dọ̀ pè jẹ́ ìrọ́, bó ti fẹ̀mí mi búra lórí láìfì rí sà. Ó ní gbogbo àwọn prayer point yẹn ló máa ń bà òun lára mu. Ó lóun wá ò pé ẹni tó wọn ò pè ìdẹ̀ ń fà òun message lórí WhatsApp, òun ò dẹ̀ pé ó tún wá máa ń fàdúrà ránṣẹ́ sóun. Gbogbo tí wọ́n tún máa ń fi ránṣẹ́ sóun, ó tún wá ń bá ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sáwọn lọ́wọ́ lọ́wọ́ mu. Wọ́n wá pè mí, wọ́n wá ní, "Dádì, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ̀rù ń bà wọn làwọn ò fẹ́ pè." Bẹ́ẹ̀ ni sà, ọ̀pọ̀lọpọ̀ náà ń gbọ́ mi lórí afẹ́fẹ́, ẹ̀rù ń bà ẹlòmíì láti pè ẹ, especially àwọn tó wà lókè òkun. So ẹ má bẹ̀rù mọ́, ẹ má bẹ̀rù. Ìdí rèé táwa náà, tó bá jẹ́ pé nítorí afẹ́fẹ́ ni, èmi gèé fẹ́ lórí afẹ́fẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n mo wá bọ́lọ́run dá májẹ̀mú pé Olúwa, mo fẹ́ kó o lò mí fún àtúnṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wòlíì ti pa lẹ́kún. Bẹ́ẹ̀ ni sà, kó wá fi ayé mi kó fi pa wọ́n lẹ́rìn padà. Bẹ́ẹ̀ ni sà, mélòó mo fẹ́ sọ dàdí wọ́n báyà ìsọ̀rọ̀.
Bá a bá ń sọ àwọn wòlíì tí ń pààyàn lẹ́kún, á ṣe mojúdá wòlíì pé confirm lélẹ̀.
Ẹ ṣe sà. Ẹ ṣe sà, Bíbélì pé ó ní nípa ìwà àtìṣe wọn la fi mọ̀ wọ́n. Báwo ni ìwà àtìṣe wòlíì? Máa ṣíà ẹ̀, màmá yìí, ṣíà ẹ̀. Olúwa sọ pé àsìkò rẹ ti tó, àsìkò ti tó fún ìdáǹdè rẹ, àsìkò ti tó láti bọ́ lọ́wọ́ ogun, àsìkò ti tó láti di òmìnira. Yes, béèyàn ṣe mọ ojúdá wòlíì ó làpẹrẹ. Mi ò sọ pé mo dáa, ṣùgbọ́n mò ń gbìyànjú bí Bíbélì yẹn sọ láti jẹ́ kí n lè jábọ̀ tó dáa fún Ọlọ́run nígbà tó bá dọjọ́ ìkẹyìn. Téèyàn bá ti ní ìbẹ̀rù Ọlọ́run sà, tó bá gbaṣẹ́ ìránṣẹ́, wàá máa ṣe bí ẹni pé ara rẹ náà ló ń ṣe fún ni. Ò ní máa wò ó pé wọ́n pè ọ́ kó sọ wọ́n di nǹkan míì.
Olúwatósìn Fadékẹ́mi ní kẹ́ gbàdúrà fún.
Olúwatósìn Fadékẹ́mi, gbogbo ogun tó ń gba omijé lójú rẹ lónìí, lórúkọ Jésù, ó yá kó pa ọ́ lẹ́rìn.
Ṣemílógo Akéwì ní ẹ gbàdúrà fún.
Ṣemílógo Akéwì, mo gbàdúrà o, gbogbo ìnira tí ó bá ọ nínú ìrìn àjò àyànmọ́ rẹ lónìí, ìnira yẹn fàyè rẹ sílẹ̀.
Babalọlá Esther ní kẹ́ gbàdúrà fún.
Babalọlá Esther máa dayagaba, mo pàṣẹ látòní lọ, ààyè ògo tán ti lé ọ kúrò yẹn, agbára Ọlọ́run dá ọ padà síbẹ̀.
Abíọ́dún èyí wù mí, èyí ó wù áwí tolúwa làṣẹ. Abíọ́dún èyí ó wù áwí tolúwa làṣẹ, ó ní kẹ́ gbàdúrà fún.
Abíọ́dún èyí ó wù áwí tolúwa làṣẹ, ìránṣẹ́ yìí jọ torí tọlọ́run, àárọ̀ Wednesday ọ̀la, ẹ lọ bá mi ta àwọn aláìní mẹ́ta lọ́rẹ, káfọ́jú wà ń bẹ̀, kí arọ́ wà ń bẹ̀, àti ẹni tára ẹ pé ẹ lọ bá ta wọn lẹ́rẹ̀, kẹ́ ẹ wá pe nọ́mbà tó bá ti di ní àárọ̀ látẹ bá ti ṣe tán. Àwọn àṣírí kan wà tí mo fẹ́ tú fún yín.
Dorcas Olúfẹ́mi, Dorcas Olúrẹ̀mí ní kẹ́ gbàdúrà fún.
Dorcas Olúrẹ̀mí, gbọ́ o, ìrìn àjò ògo tó ní ọ lára láti rìn débẹ̀ lónìí, agbára ọ̀run kó gbé ọ fò débẹ̀.
Nurudeen Ọlátúbọ̀sún ní ẹ gbàdúrà fún.
Nurudeen Ọlátúbọ̀sún, mo pa á ní àṣẹ lórúkọ tí bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, lórúkọ Jésù, ó yá lọ rógolo.
Fọlí Piper Sunday ó ní kẹ́ gbàdúrà fún.
Holy Piper Sunday, mo pàṣẹ látòní lọ, lórúkọ Jésù, ó yá lọ jọba.
Jimoh Olúwaṣẹ́gun ní kẹ́ gbàdúrà fún.
Jímọ̀ Olúwaṣẹ́gun, gbọ́ o, gbogbo ohun tó dàbí pé kò ṣeé ṣe mọ́, ohun rere tó dàbí pé gbà ó ní ò bọ́ sí fún yín, lórúkọ Jésù, Ọlọ́run kò fi rọ̀ yín lọ́rùn.
Ayọ̀mí ti dé Isiaka Sọ̀lá ní ẹ gbàdúrà fún.
Ayọ̀mí ti dé Isiaka Ìṣọ̀lá, mo pàṣẹ nínú àhámọ́ ogun tí ayé fi ọ́ sí, agbára ọ̀run tú ọ sílẹ̀. Ṣé o ti share ẹ̀ ní ìgbà 11? Share ẹ̀, share ẹ̀ 11 times, share ẹ̀, share ẹ̀. Kó wá máa sọ wípé Olúwa bẹ̀ ayé mi wò. Máa type ẹ̀ bẹ́ẹ̀ yẹn pé Olúwa bẹ̀ ayé mi wò, Olúwa bẹ̀ ayé mi wò, Olúwa, máa type ẹ̀ síbẹ̀.
Bọ́láńlé Bọ́láńlé Blèkí ó ní kẹ́ gbàdúrà fún.
Share nígbà 11. Bọ́láńlé Bìrìkì, mo gbàdúrà fún yín láti òní lọ, gbogbo alágbára tó ní ayé rẹ lára, lórúkọ Jésù, ilẹ̀ lanu ó gbé wọn mì.
Alájà Bámidélé Rẹ̀mí Babalọ́lá ní kẹ́ gbàdúrà fún.
Alájà Bámidélé Rẹ̀mí, mo gbàdúrà fún yín o, Láti òní lọ, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, níbi tó gun kayín mọ́, tó níbo lókùn tẹ́ fẹ́ gbégbà lónìí, ẹ lọ borí ogun.
Ẹnìkan béèrè wípé aṣọ ìkórìíra yẹn, ṣé èèyàn máa jogún ẹ̀ nínú ìran?
Ẹ ṣe sà. Ẹ ṣe sà. Ara àwọn ogun ìran náà ní aṣọ ìkórìíra wà. Ara àwọn ogun ìran náà ló wà. Bẹ́ẹ̀ ni sà, nítorí pé Bíbélì sọ̀rọ̀ kan, ó ní bí ìyá ṣe rí náà lọ́mọ ó ṣe rí.
Ṣé gbogbo fámìlì kan wà tó jẹ́ pé ayé máa kórìíra wọn àbí báwo?
Èèyàn máa jogún. Àwọn ìdílé kan wà bẹ́ẹ̀ sà, tó jẹ́ pé kò sí nǹkan rẹ̀ tán lè fẹ́ dáwọ́lé báyìí, àfẹ́ tó bá lè gbàdúrà tí ò jẹ́ ó sú, tí ò dẹ̀ jẹ́ ó rẹ̀. Ní Bíbélì ṣe sọ pé ká máa gbàdúrà ní ìgbà gbogbo láì sinmi àti láì sáré.
Láì jẹ́ wòlíì, ǹjẹ́ èèyàn lè mẹni tí wọ́n fi aṣọ kórìíra tí wọ́n kì í bọ̀ lọ́rùn?
Ẹ ṣe.
Láì ṣe pé wòlíì lè yàn, láì ṣe wẹ́jú, bó lè yàn ṣe lè dà mọ̀?
Láì ṣe wòlíì, ṣe gbọ́ mi? Gbogbo èèyàn náà ló ní ẹ̀bùn tọ́lọ́run fún un, ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù ni tí Ọlọ́run bá fi hàn wòlíì, torí pé specifically iṣẹ́ wòlíì náà ni láti rí orísun ogun ayé èèyàn àti ọ̀nà àbáyọ. Èèyàn lè rí tí ò bá jẹ́ wòlíì kó má mọ̀ ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wòlíì á rí, yóò dẹ̀ rí ọ̀nà àbáyọ, tàbí kó gbóhùn kó dẹ̀ gbọ́ ọ̀nà àbáyọ tì.
Wòlíì ó rí, yóò sì rọ́nà àbáyọ.
Bẹ́ẹ̀ ni, tàbí kó gbóhùn pé nǹkan báyìí ló ń ṣèyàn, kó dẹ̀ gbóhùn ọ̀nà àbáyọ tì. Ìdí nìyẹn tí ó fi dàbí pé a nílò wòlíì nínú ìrìn àjò ayé wa. Ni mo fi ń sọ lẹ́ẹ̀kan wípé bóyá ẹ tiẹ̀ ti wò ó pé kò sí wòlíì mọ̀mọ́mọ́, ẹ tẹ́ ẹ bá pàdé ló jẹ́ orí bẹ́ẹ̀ o. Sà, mo lè fi ọwọ́ ìdánilójú pẹ̀lú Ọlọ́run sọ wípé ẹ ò lè kábàámọ̀ pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run tẹ́ ẹ bá pè wá fún àdúrà, torí pé òpó Ọlọ́run àti májẹ̀mú ìpè rẹ̀ òun làwa dúró lé lórí, òun la dúró lé lórí. Bàbá mi kọ́ lólótù, wọ́n ṣe prógáàmù fún mi ní àìpẹ́ ọdún tó kọjá náà ni. Wọ́n ní láti 2019 tí mo ti wọ bí yìí, àwọn ò gbọ́ pé nìkan lè sọ pé àìkan báyìí ni arákùnrin ṣe tí ò darí. So tẹ́ ẹ bá ti lọ káàkiri tó dàbí pé bákan náà lórí, ẹ jẹ́ á jọ gbàdúrà papọ̀, ẹ jẹ́ á jọ béèrè ọ̀nà àbáyọ àtorísun ogun tó ń jà yín, ẹ dẹ̀ rí ọ̀nà àbáyọ.
Ṣé gbogbo wòlíì ní máa lo ṣẹ́, ní máa ṣe pé ẹ̀jẹ̀ á ṣètò? Ṣé gbogbo wòlíì ló lè tò lọ́wọ́?
Ẹ ṣe sà. Ṣe rí ayé tó dayé bákan, òun ni gbogbo ẹ̀ fi rí bó ṣe rí. Wòlíì ló ní ìtọ́ni. Ètò tá à ń sọ yẹn, ìtọ́ni ni. Ìtọ́ni lọ́sọ̀dẹ̀tò. Bẹ́ẹ̀ ni sà. Ẹ gbọ́ sà, wòlíì Elisha, Elisha láfta tó gba agbára, tó lọ gba mántù tán ẹ látọ̀dọ̀ ọ̀gá rẹ̀ Elijah, nígbà tó ìjì tó gbé lọ sókè ọ̀run, nígbà tó ń bọ̀, ó ya ìlú kan. Ìlú yẹn, wọ́n ní a bó o ṣe dé ìlú yìí, ìtẹ̀dó ìlú yìí dára tẹ́lẹ̀ o. Gbogbo ayé tó dára tẹ́lẹ̀ tó di ìkorò lónìí, agbára Ọlọ́run kò sọ di adùn. Ó ní ṣùgbọ́n ilẹ̀ tí ṣá, omi ti korò. Sà, ìtọ́ni tó kọ́kọ́ gbà ni pé ó ní ẹ lọ, ó wá pe àwọn ọmọ tó ń tẹ̀lé. Lára àwọn ọmọ wòlíì tó ń fi ṣe yẹ̀yẹ́ ńgbà kan ni o, wọ́n ti wá dọmọ èyí fóun náà. Gbogbo ẹni tó ń retí ẹ̀sìn rẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run máa fi wọ́n ṣẹ̀sìn fún ọ. Ó wá pè wọ́n, ó ní ẹ lọ mú àwo kòtò wá fún mi, ẹ bu iyọ̀ sí. Ó dẹ̀ kọjá lọ sí orísun omi yẹn, ó sì ṣe kíni, ó sì ṣe àwòtán ẹ̀. Ìtọ́ni ni, ṣùgbọ́n táwọn ẹlòmíì bá máa sọ, wọ́n lè ní ètò. So wòlíì á máa gba ìtọ́ni pé lọ ṣe báyìí pẹ̀lú omi, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, lò ó fún yàn.
Ṣé ètò tọ̀nà kí wòlíì máa ṣe?
Ẹ ṣe sà, èyí tó bá ti jẹ́ ìtọ́ni látọ̀dọ̀ Ọlọ́run. Mo gbàdúrà fún arákùnrin kan láìpẹ́. Ìgbà tó dé stage kan, ó ní, "Daddy, àdúrà tẹ́ ń gbà fún mi, mò ń rí àpẹẹrẹ nínú ayé mi." Ó ní ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó sì ń dùn ún ní ọkàn. Nígbà tí mo wá gbàdúrà pé, "Olúwa, kí ló kù? Aláṣepé ni ọ, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́, Olúwa ṣàṣepé." Olúwa ní kí n ṣàwọn nǹkan kan pé kí n fi ránṣẹ́ sí lókè lọ́hùn. Ṣe ti gbọ́? So ìyẹn jẹ́ ìtọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run. Ó yàtọ̀ sí pé kí n kàn mú ọgbọ́n orí mi, pé kí n kàn lọ sí ọjà àbí tí mi gbọ́dọ̀ máa dárúkọ, kí n kàn lọ gún gbogbo ẹ̀ papọ̀, kí n ní mo ti sọ́ dètò.
Ṣé pé Ètò yàtọ̀ fóògùn?
Ó yàtọ̀, ó yàtọ̀.
Ìyá ẹ sá wò.
Òun náà ni mò ń sọ pé ìtọ́ni òun ló máa ń sọ di ètò, torí pé ìtọ́ni Ọlọ́run a máa mí sí wòlíì tó bá jẹ́ wòlíì wípé ṣe lè, ṣe lè, ṣe lè, ṣe lè, yóò dẹ̀ ṣe papọ̀. Gẹ́gẹ́ bí ẹ mọ̀ pé ìlànà Christianity, ẹ jẹ́ fi ṣàpẹẹrẹ, ó yàtọ̀tọ̀.
Àwọn ìjọ kan wà, wọ́n láwọn ò gbàgbọ́ náà ẹ̀ ju pé káwọn mú mi lọ́wọ́ tàbí àwọn nǹkan míì káwọn fi gbàdúrà. So ìbọ́lọ̀ ṣe gbólúkálukú kalẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, tó fi jẹ́ pé àwọn bàbá bàbá wa gan tí ọ̀pọ̀lọpọ̀ wa fi orúkọ wọn gbàdúrà, ṣé ń gbọ́ mi sà? Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni, àgbékalẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ẹni tí Ọlọ́run bá mí sí pé kó mélè, kó mélè, kó mélè, ó lè jẹ́ pé ibi tọ́lọ́run gbà ń lò lòun. Ẹni tọ́lọ́run wà kí ń lò bẹ́ẹ̀, kò yẹ kó kàn dẹ̀mọ̀ ẹ̀ wípé kò tọ̀nà láti máa ṣe. So ó yàtọ̀ síra wọn.
Ó mì pé ètò kì í ṣoògùn.
Kì í ṣoògùn tó bá ti jẹ́ ètò jẹ́ ti ìtọ́ni Ọlọ́run. Yes.
Nígbà tẹ́ ẹ fẹ́ wọ studio, ẹ ní Ọlọ́run rán yín sí èèyàn 11 péré. Bó o lẹ́sìn á dé èèyàn 11 nù ogun ogunlọ́gọ̀ àwọn èèyàn tí ó mọ̀ pè yín mọ̀?
Ẹ ṣe sà, èèyàn 11 yìí, category ni wọ́n. Category ni 11 yẹn. Àkọ́kọ́ mi ní ká gbogbo ẹ̀ tán torí ọjọ́ ti lọ o. Àkọ́kọ́ òun làwọn tó ti wà lókè, bóyá òun ṣe business táyé mọ̀ ọ́n pé ah, business yẹn dáa gan, ṣùgbọ́n lẹ́ẹ̀kan náà ó di gbèsè, ó wà rọ́nà àbáyọ. Category àkọ́kọ́ nínú 11 nìyẹn. Category kejì ni pé bóyá o ti ń ní miscarriage, o ti ń wá ẹtì oníbísí, ẹjẹ́ ń kó papọ̀ lọ́nà kàbí kejì. Category kejì nìyẹn, number 2 nìyẹn. Number 3 ni pé bóyá ìwọ ò tiẹ̀ rí di ò ní ibùjókòó ayọ̀. Number 3 nìyẹn.
Nílé ọkọ.
Bẹ́ẹ̀ ni, àwa di pé wọ́n lè sọ pé ó dẹ̀ níwà o, ṣùgbọ́n kò lórí ọkọ. Kò sí nǹkan tó jẹ́ pé yóò lórí ọkọ, ogun ni. Category number 3 nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni pé bóyá tiẹ̀ jìṣẹ́ jìyà lórí ọmọ, ṣùgbọ́n wọ́n ti kọ̀yìn ọmọ sí yín, ó di pé ẹni tó ti wọ bí 65 kó wá máa fi gbogbo ọjọ́ ayé sunkún.
Kábíyèsí Ọlọ́run.
Pé àwọn
Ẹni máa fà tójú fi máa dùn àgbàlagbà.
Bẹ́ẹ̀ ni sà, ìyẹn category kẹrin nìyẹn. Ó pọ̀ lọ bẹ́ẹ̀. Category karùn-ún náà ni pé bóyá òun lé lẹ́tà ayọ̀, fún àpẹẹrẹ tó wà lókè òkun, ó wà Nàìjíríà.
Ẹlẹ́ẹ̀kẹfà lẹ́ka yẹn, ẹlẹ́ẹ̀kẹfà nìyẹn.
Bóyá àwọn náà ó tiẹ̀ wá Nàìjíríà, ó fún promotion, wọn fún promotion.
Àbọ̀ fẹ́ gba visa.
Mo fẹ́ gba visa láti ẹ̀ ti lọ
Àbọ̀ wà lókè òkun, wọn fẹ́ wà ìlú tí wọn náà mọ̀ lọ tó mọ̀ bọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan pè mí lọ́sàn-án, ó ní daddy, wọ́n ti fóun níwèé, ṣùgbọ́n tún gbà padà látàrí nǹkan kan sí kan. Ara àwọn category tọ́lọ́ lóun fẹ́ dá padà fún ọ nìyẹn.
Wọ́n á mọ̀ gbàwé padà.
Wọ́n máa ń gbàdà dáadáa. Àwọn tó wà lórí orí afẹ́fẹ́ gan wọ́n lè jẹ́rìí sí, wọ́n máa ń gbàwé padà.
Irú ẹ̀ṣẹ̀ wo lẹni bẹ́ẹ̀ ọ̀sẹ̀?
Ẹ wo category keje, bóyá wọ́n máa ń là àlákàlà, ẹ o bóyá ó jẹun lójú oorun, ìbálòpọ̀, gbogbo tó wù kó máa ṣẹlẹ̀ sí ọ lójú oorun tó fi ń da ọ̀nà rẹ rú. Category keje nìyẹn. Category kẹjọ, tí bá ti kà kẹjọ yìí, á lè tẹ̀síwájú torí àkókò pọ̀. Òun náà ni gbogbo ẹni tó jẹ́ pé kò lákòójọ, òun ṣiṣẹ́ ṣùgbọ́n wọ́n jọ lákòójọ. Ẹ category kẹjọ nìyẹn. Gbogbo àwọn tí mo ti kà àtàwọn nǹkan míì tó ń ṣe yín náà, tó jẹ́ pé ẹ ti gbàdúrà orí òkè, ẹ ti gbàwẹ̀, ẹ wo, ẹ jẹ́ sáré sọ eléyìí kí n fi ṣe kẹsàn-án pa ẹ. Fún àpẹẹrẹ, ẹni tí bóyá ó ní ọkọ ọ̀run. Bẹ́ẹ̀ ni, obìnrin kan ń wálé láti UK gan tó tẹ̀ wá bá mi lórí òkè sa, 18 years náà ló ti ń ṣẹlẹ̀. Wọ́n ní tán bá ti jí báyìí, gbogbo á dàbí pé kí nǹkan falà síyàn lára. Ṣẹ́mọ̀ tí ó bá yẹ pé kékeré ni, ẹlòmíà ní bóyá ọmọ ńlé ni, ṣùgbọ́n eléyìí wá kọjá tọ̀rọ̀ pé ká sọ pọ́ ọmọ ńlé. Bẹ́ẹ̀ ni, níwájú ọba onímájẹ̀mú, picture ẹ̀gbọ́n wà lórí fóònù mi, níwájú ọba onímájẹ̀mú tí mi lè pè jẹ́rìí rọ.
Tó bá jí.
18 years, bẹ́ẹ̀ ni. Ó ní tílẹ̀ bá ti ṣúgbà, ìyàwó máa máa já ni, torí kí ilẹ̀ tó mọ́ báyìí, wọ́n á ti fàlà sí lára jágajàga.
Àwọn wòlíì kan náà sọ pé níta máa pè pé ọmọ onílé ní ọkọlà síyàn, pé kì í sọ ọmọ onílé o.
Tá a bá tẹ̀ fẹ́ categorize ẹ̀, Iṣẹ́ òkùnkùn ni.
Oníṣẹ́ òkùnkùn ni o.
Tó bá tẹ̀ jẹ́ kéékèèké, a lè sọ pé bóyá ọ̀rọ̀
Ó ní ó ní wọ́n máa fi ń sàmì síyàn lára ni pé pé ọwọ́ ti bá ẹran àwọn èrè o.
Ẹ wo sà, nǹkan burúkú. Ìyá yìí ìbá débi pé ó lọ́kọ òun, obìnrin ni, ó lọ́kọ òun sọ pé òun ò gbọdọ̀ pé wòlíì mọ́, torí wọ́n ti wálé láti Amẹ́ríkà tó ẹ̀mẹ́ta sẹ́ẹ̀kẹrin tí ò dẹ̀ ṣe.
Kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n nígbà tó bá Ọlọ́run pàdé nínú ayé mi sà, Ọlọ́run dẹ̀ ṣe. Ọkọ tó ní kó má pe wòlíì mọ́, ọkọ yẹn ló wá kọ́kọ́ sọ pé kó kọ́kọ́ send 50,000 sí mi, pé kó tiẹ̀ kọ́kọ́ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ah, pé nǹkan táwọn ti ná bastard money, ṣé owó flight ẹ̀ mọ́ye tó tán fi ń lọ, tán fi ń bọ̀ gan láti Amẹ́ríkà nígbà yẹn.
Kì í sọ kékeré.
So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ogun olóró pé kò sọ́nà àbáyọ fún mọ́, ọ̀nà àbáyọ sì wà, ọ̀nà àbáyọ wà. Ohun tẹ́ ẹ kọ̀ nílò ni pé ẹ gbàgbọ́ wípé ogun yẹn á ṣẹ́. Ẹ dẹ̀ pé ẹ jájọ gbàdúrà papọ̀. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà, nítorí pé ẹ̀mí Olúwa Jehovah ń bẹ lára mi. Ó ti fi àmì òróró yàn mí láti gbàdúrà fún òtòṣì, láti gbogbo àwọn tó wà nínú ìdè, láti fi ọwọ́ agbára Ọlọ́run láti fi tú wọn sílẹ̀.
Ẹ dẹ̀ rí i pé gbogbo ọ̀nà pátápátá tó dàbí pé kò ṣeé ṣe, Ọlọ́run máa jẹ́ kó ṣeé ṣe nínú ayé ìwọ tó ń gbọ́ mi. Ẹnìkan yẹ kó ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, kọ́kọ́rọ́ àṣeyọrí tí wọ́n gbà lọ lọ́wọ́ rẹ̀, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó dá a padà fún ọ.
Abídèmí Ògbèdè ní ká ẹ gbàdúrà fún.
Abídèmí Ògbèdè, mo gbàdúrà fún ọ láti òní lọ. Gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìdè ogun tó dì ọ́ lónìí, iná jádànù.
Àfọ̀njá Sùlíà ní ká ẹ gbàdúrà fún.
Àfọ̀njá Sùlíà, látòní lọ, mo pàṣẹ sínú ayé rẹ, lọ pàdé aláàánú.
Abídèmí ẹ, ok, mo ti, ó dàbí pé mo ti pè é, Abídèmí Ògbèdè.
Yes. Máa ṣí ẹ, máa ṣí ẹ tó bá ṣe wọlé.
Bí èèyàn bá pàdé Bí èèyàn bá pàdé wòlíì rẹ̀, bẹ́ẹ̀ sì sọ wípé oríṣiríṣi ni èèyàn téèyàn ń pàdé yìí, bó lèèyàn ṣe dá wòlíì tiẹ̀ mọ̀?
Máa ṣí ẹ ní ìgbà 11. Ẹ ṣe sà. Wò mí, dádì àti mọ́mì, kìí ṣe nípa ọ̀rọ̀ ẹnu ni wàá fi dá wòlíì mọ̀ o. Kìí ṣe nípa ọ̀rọ̀ ẹnu o.
Ìṣẹ̀nu dídùn.
Bẹ́ẹ̀ ni sà. Bíbélì ní ká fi ẹ̀mí dán ẹ̀mí wò, ká mọ̀ èyí tí í ṣe òtítọ́. Bíbélì sọ pé nípa ìṣe àti ìwà wọn, òun la ó fi mọ̀ wọ́n. Wòlíì tó bá ti gbàdúrà fún ọ, tó jíṣẹ́ fún ọ, tó jẹ́ pé owó tí ìran tiẹ̀ gan ò fún yàn rí lónìí o lọ́ọ́ máa mú wá, kìí ṣe wòlíì rẹ nìyẹn. Yes, kìí ṣe wòlíì rẹ. Wòlíì tó bá dẹ̀ ti yẹ̀ wò nínú ẹ̀mí, tó bá ti rí pé ó dàbí pé ìgbàdúrà rẹ̀ gan ò ní nánú. Bẹ́ẹ̀ ni, nínú àdúrà tí n bá ti ń gbà fún ọ gan ni wọ́n gan máa ti wà convince pé yes, ẹni yìí ó mọ tí ń ṣe nínú àdúrà. Wòlíì tó bá ti ń gbàdúrà fún ọ tí àdúrà rẹ̀ ò bá ti ní nánú, wàá ti mọ̀ pé lè ké iṣẹ́ ta rán sí ọ. Àwọn ọ̀nà wà tí wàá fi dá wòlíì
Bó lèèyàn ṣe ń màdúrà tó níná nú?
Ah, dádì, nígbà tí dábàá dáyà, Jésù Olúwa wa, àmín, iná tó wà mẹ́ta.
Iná ti kú.
Iná ti kú.
Ó yá, ẹ fi nọ́mbà yín lẹ̀ kẹ́ ẹ lè mọ àwọn èèyàn fẹ́ pè yín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Ìsọ̀rí àwọn èèyàn 11 tẹ́ ẹ kàkálẹ̀ wọ́n fẹ́ pè yín.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ fi máa bá mi sọ̀rọ̀ rèé: +2347025475427. Òun náà lẹ́ ń wò lókè níbi orí mi yẹn, +2347025475427. Jẹ́ ń pè lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ: +2347025475427. Lórúkọ Jésù, wà ní testimony ayọ̀.